Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. Ojúmọ́ kan wèrè kan ni. Ẹ̀yin ọmọ jagunjagun, ẹ̀yin ọmọ Fáráò. Ẹ tún ti sọ pé wọ́n ti arrest Queen Mother. Ṣé nǹkan tá tún fẹ́ ṣe ń week nìyẹn? Kò sí wàhálà. Ẹ ní gbogbo fídíò tó ń post pé old video ni, ẹ ṣáà bá wa gbé proof jáde. Ṣe rí bí mo ṣe sáré debunk yín sínsìn? Tó bá sure fún yín, ó yẹ fún wa proof. Ṣé mọ̀ pé ẹ kì í, this is not your first time tẹ́ ṣáà máa ń wá àwáwí àwáwí ní èní. Nǹkan tẹ́ tún fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ nìyẹn. Wọ́n ti arrest Queen Mother, kò sí wàhálà, àti gbọ́. Ó yẹ ẹ̀rí dá, ẹ̀rí dá, because nǹkan tí mo máa ń sọ nìyẹn pé ṣe rí problem tẹ́yìn people yìí ní ni pé you always think that bẹ́ẹ̀ ṣe wish for Queen Mother bó ṣe máa rí nìyẹn, but Ọlọ́run jù yín lọ nílé ayé yìí. Ọlọ́run ju ẹ̀dá lọ, and if you cannot accept that wípé èèyàn kan lẹ̀ ń bá ta lórí ọ̀rọ̀ Queen Mother, ẹ̀yin àtọlọ́run ni. Ó ti gbé ẹjọ́ yín, ó ti gbé lé Ọlọ́run lọ́wọ́, ó ti fi Ọlọ́run síwájú. Gbogbo èrò tẹ́ ẹ̀ ń rò sí, kí ló dé tó jẹ́ pé kò sí aburú tó ń ṣẹlẹ̀ sí ẹ̀, kì í béèrè lọ́wọ́ ara yín? Ok, mo tún wá fẹ́ bọ̀ sí bọ́bú èèyàn, mi ò bá yín jà ọ́. Kí ló ṣe tán fi arrest ẹ̀? Bẹ́ẹ̀ mo ṣe máa ń sọ fún yín pé ṣe rí àtolórí yín àti àwọn tó ń tẹ̀lé yín, gbogbo yín ò jọ lọ́pọlọ papọ̀ ni. Ẹ fún wa ní evidence bí wọ́n ti arrest ẹ. Ok, ẹ fún wa ní reason tó fi arrest ẹ. Ẹ wá ń pín. One person will wake up, send message to your DM. Ó ní ọkọ òun sọ fún òun pé wọ́n ti arrest Queen Mother, pé bọ̀ wọn ò fẹ́ cast ẹ̀, pé Very Dark Man gbé. Ṣé Very Dark Man tá a mọ̀, Very Dark Man tá a mọ̀ wípé ó gbé evidence burúkú kan jáde, pé evidence yẹn náà fi arrest Queen? Come on now. Ṣé kìí ṣe Queen Mother ló sì ṣe ad fún Juma Jux tó máa ṣe kinní ní December 18? Ẹni wọ́n arrest ẹ̀ nígbà tí Very Dark Man gbé evidence jáde after Davido's party, Davido's family party tó ṣe yẹn, wedding yẹn, ó mà ti lò over 2 weeks or 3 weeks ago. A dẹ̀ ṣì rí Queen Mother tó ṣe advert fún Juma Jux lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A dẹ̀ ṣì rí tó lọ different places, different events. Ebo ẹ máa try ṣe rí irọ́ yín ẹ̀ wọ́n tí lie is allowed, but at least ẹ tiẹ̀ jẹ́ kó wà believable. Ṣé ẹ gbọ́ mi? Irọ́ tẹ fẹ́ pa yín is allowed, but at least please let it be believable. We want to believe you, but at least tell us something, àbí give us one evidence wípé irú nǹkan báyìí ṣẹlẹ̀. Gbogbo yín sùn, bí wọ́n ṣe jí báyìí, ó yá, kí la tún máa, irọ́ wo la tún fẹ́ pa lé ni? Ẹ tiẹ̀ mọ̀ pé gbogbo ayé tiẹ̀ ń wò yín pé ẹ rí báwọn bíbọ̀ yẹn ṣe ń ṣe bí ìwèrè káàkiri. Ẹ máa sùn, ẹ máa jí, ẹ máa tó orchestrate pé òkè o, ọ̀sẹ̀ tuntun la mú yìí o, ẹ kí la fẹ́ sọ ní ọ̀sẹ̀ yìí o? Ṣé ẹ máa ń kọ sílẹ̀ ni? Ó ní mo sọ pé ojúmọ́ kan wèrè kan ni lọ́dọ̀ yín, àti olórí yín àtẹ̀yìn tó ń darí ẹ̀ẹ́jọ́ nísinmi papọ̀ ní lórí ọ̀rọ̀ Queen Mother. Ibẹ̀ lẹ máa kú sí o, torí ọdẹ tó ń ṣe lédùmarè lọ̀rọ̀ yín jẹ́. Ó ti gbé ẹjọ́ yín, ó ti gbé fọ́lọ́run lọ́wọ́ pé Ọlọ́run, àwọn tó ń yọ mí lẹ́nu leléyìí, yọlé ayé wọn lẹ́nu, má fún wọn ní ìsinmi. Téèyàn bá dẹ̀ ti lè fìjà fọ́lọ́run jà tó ti fọwọ́ lẹ́rán, kí ló tún kù? Your wish will never come through. That is it. And is ṣe mọ̀, èmi ń kọ́ òun wò pé ọdún mélòó lẹ fẹ́ ṣe léyìí dá? How many years lẹ fẹ́ ṣe léyìí dá? Your wish can never come true because ẹni yẹn ó ti rò mọ́ òpó Ọlọ́run ọba, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe. Either you take it or you leave it. Bẹ́ẹ̀ ṣe máa wà nìyẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe fún. Hmm? Ó lágbára o. Mo kàn tún jí, mo tún rẹ́lẹ̀ pé kí ló kàn máa ń ṣàwọn pípọ̀ yìí náà? Kí ló kàn máa ń ṣe yín náà? Ṣé ẹ̀ kì í lólùbáwí ni? Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń claim pé ayé yín dá o, ayé yín ta sọ́sọ́ o. Ẹ̀yin dẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́ ń stalk Queen Mother káàkiri, lẹ́ ń stalk ọmọ ọlọ́mọ. Tó bá ṣu, ẹ máa sọ; tó bá tọ̀, ẹ máa sọ; tó bá ṣe nǹkan, ẹ máa sọ. Queen Mother lílé, Queen Mother ló ń sọ wọn. Aṣèrè yẹn tó sọ pé Queen Mother ló sọ pé kí Regina kúrò nílé Ned tó dáa, Priscilla lọ fẹ́. Ṣé Priscilla fẹ́ gbé Juma Jux àti Rakim lọ fẹ́ Ned ni? Torí mo tiẹ̀ máa ń wò pé àwọn wo ló ń gbọ́ yín náà?
Priscilla tó ti wà nílé ọkọ á wá gbé ọkọ ẹ̀ àtọmọ ẹ̀, á gbé lọ fẹ́ Pa Ned, torí pé kí ni? Àbí Priscilla jẹ́ èèyàn kan tó ń suffer, àbí èèyàn tí yà ń jẹ, àbí anything? Torí kò yé mi. In fact, ìgbéyàwó Regina gan, gbogbo èèyàn ti mọ bí ìgbéyàwó yẹn gan ṣe hold. Ẹ̀yin nìkan lẹ mọ̀. Ah, lágbára o. Ṣé bọ́n ṣe fẹ́ Priscilla náà ṣe fẹ́ Regina? Tábánikà dálẹ̀ ká tó ṣá, ṣé bọ́n ṣe fẹ́ Priscilla? Regina sátẹ̀lé owó lọ ni nà, ó fi gbogbo nǹkan tó ń ṣe nílé ayé ẹ̀, ó fi sátẹ̀lé owó lọ. Priscilla bó ṣe wà yẹn, ọmọ tí ìyá kọ́ tó lọ school, tó ṣe gbogbo ìgbà tó dẹ̀ máa yàn, ó yan ọkọ gidi tó nífẹ̀ẹ́, period. So kí làwọn ń bá ká? Kí ló wà lára Ned tí gbogbo yín ń kú lé lórí? Bàbá arúgbó ọjọ́ yẹn, ìwọ́n sọ pé Ìyábọ̀ ló da relationship wọn rú. Kí la tẹ̀ sọ? Ìyábọ̀ tí ó sì ní Nàìjíríà ń gbà yẹn, tó sọ pé òun ló sọ pé kán lọ ya Nkechi Blessing. Ìyábọ̀ ló ń ṣe. Ọlọ́run á ṣàánú yín, Ọlọ́run á ṣà ẹ̀rí ẹ rí bẹ́ẹ̀ ṣe máa gbókú nìyẹn. Anyways, let me disappoint you, torí you wanted attention. You wanted attention. Let me disappoint you. Queen Mother is not arrested. Ẹ̀yin lẹ sùn mọ́jú tẹ́ ẹ̀ ní ìsinmi. She is sleeping in her house, enjoying her glamour era, enjoying her son-in-law, making it in life, crushing it internationally, enjoying all the good things of this life, enjoying everything. So Queen Mother ó ń sùn, ó ń gbádùn, inú ilé ẹ̀ ló wà. Wọ́n ń tọ́jú ẹ̀, ọmọ ń tọ́jú ẹ̀, ọkọ ọmọ ń tọ́jú ẹ̀, ọkọ tiẹ̀ náà ń tọ́jú ẹ̀, bọ̀ ló ń tọ́jú ẹ̀, gbogbo àwọn èèyàn tó àwọn ọ̀rẹ́ ẹ̀ ń tọ́jú ẹ̀, gbogbo wọn. So kí Queen Mother ò ní problem. Ẹ̀yin lẹ kóra yín sí ṣòro tó jẹ́ pé inú ilé ẹ̀ lẹ̀ ń sùn mọ́jú. She is the air that you breathe in. Kò ní problem. Ẹ rí bẹ́ẹ̀ ṣe drag ẹ tẹ drag ẹgbà tó máa release kínní fún yín, ẹ̀yin lẹ tún bẹ̀rẹ̀ sí í sunkún, ẹ̀yin lẹ tún bẹ̀rẹ̀ sí í sunkún. On what basis lọ́lọ́pàá wà fi arrest? Torí pé kíni? Ó fàdíyà, àbí kì í ṣe lára client yín kan ló fàdíyà tó lọ ṣẹ̀wọ̀n, tó ṣẹ̀wọ̀n ẹgbére sí? Àbí kí ló tún ṣe? Ó pààyàn. Ẹ rí ibi tó ti ń dúnbú èèyàn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe pọ̀ tó náà lórí ọ̀rọ̀ Queen Mother. Ó yẹ kéèyàn kan nù yín tẹ̀ ti lè mú nǹkan kan jáde. Ẹ máa máa ṣe lásán nítorí ó ti tí ọwọ́ èèyàn bá ti mọ́, kò sí problem mọ́ ní ayé ìfún ẹnìyẹn. Tí ọwọ́ ẹ bá ti mọ́, tó dẹ̀ ti di òótọ́ mẹ́rù ẹ̀, tó ti rọ̀ mọ́ òpó Ọlọ́run. Àwọn àǹtí tó sọ pé òun di òótọ́ mẹ́rù wọn, ojoojúmọ́ náà ń ṣépè fọmọ lórí social media. Tó rọ̀ mọ́ òpó Ọlọ́run pé Ọlọ́run ọba wá jà fún mi, Ọlọ́run máa máa jà fún ẹni. Àǹtí ti change ẹ̀sìn lójú wa more than 100 times. Bó bá ṣe ń ṣe Christian lẹ́nìí ló máa máa preach lọ́la, ló máa máa ṣe babaláwo lọ́túnla, gbogbo ẹ̀ ní still náà kò sí lè tó ṣiṣẹ́ fún. It's not by that. Inú ẹ̀, inú lẹ̀sìn wa, kì í ṣe ojú, kì í ṣe pé kó máa sá lọ bí, sá lọ bí, sá lọ bí, kó ṣe gbogbo ẹ̀, kó ṣe hate religion, kó sọ pé torí pé òun jàjà kan. Ọkàn lọ́lọ́run ọba máa ń wo, Ọlọ́run kì í wojú. Still náà, bó ṣe ń sá from one ẹ̀sìn to another náà ló ń ṣẹ̀sìn, bẹ́ẹ̀ ló ń ṣẹ̀sìn kiri. Torí ọ̀rọ̀ pé mọ̀dà jẹ́ jáwọ́, iṣẹ́ tó lọ́wọ́ bá ti parí ni. Ọmọbìnrin yẹn ò lè mọ̀ṣì mọ́, kò lè mọ̀ ìyà mọ́, kò lè rí bànújẹ́ mọ́. Bó ṣe rí nìyẹn. Iṣẹ́ tọ́lọ́run bá ti parí ni. Kò dẹ̀ sí nǹkan tẹ́ anybody, àfi tó bá yẹ pé ẹ fẹ́ para yín sí díẹ̀, kò sí nǹkan tẹ́ any bagger tó lè ṣe sí. Ẹ fi Queen Mother lẹ̀. Nǹkan ló bá ti yín jẹ́, nǹkan ló sọ pé kẹ́ má rí ṣe, nǹkan ló sọ pé kẹ́ má lè sùn mọ́jú. Nǹkan o, ẹ̀yin lẹ́ ń sọ pé ẹ̀ ń ṣiṣẹ́, still náà ẹ̀ ṣì ń rí ọ̀nà láti máa stalk èèyàn kiri. Ah, tẹ́ bá rí mi sìn, iṣẹ́ mo ń ṣe, iṣẹ́ mo ń ṣe, ẹ̀yin lẹ́ ń stalk ọmọ ọlọ́mọ kiri. Ẹ fi ilẹ̀, ẹ jẹ́ kó live life ẹ̀. Kò ràn yín iṣẹ́, kò bá ti yín jẹ́. Àtọ́jọ́ ẹ̀ tí ń lé kiri náà, still náà òfo lẹ̀ ń mú bọ̀ ń bẹ̀ náà. Àwọn èèyàn stop láti love ẹ̀, ẹ̀yin lẹ̀ ń ṣorí ibú káàkiri. Ẹ fọmọ ọlọ́mọ ńlẹ̀. That is that on that. Ẹ̀hẹ́n, now to the other part. Ṣe rí ẹ̀yin tẹ́ bá ti ń follow me for a long time, I think a lot of people don't understand me. Ẹ̀yin tẹ́ bá ti ń follow me for a long time, ó yẹ kẹ́ ẹ mọ nǹkan kan pa mi. Ṣe rí, to say what one thing about me is that I will always tell you the truth. Either you take it or you leave it. Either it pleases you or it did not. And another thing about me is that, ṣe rí ọ̀rọ̀ bó ṣe wà yẹn, ọ̀rọ̀ máa ń pín sí méjì. Tí n bá sọ pé à ẹ ṣẹ̀ mi, tí mo sọ fún gbogbo èèyàn pé ẹ ṣẹ̀ mi, doesn't mean pé mi náà ò ṣẹ̀yìn náà. That is why I always try. Kì í ṣe pé èèyàn sọ̀rọ̀ ni èèyàn fi Talking from the two point of mouth, about lẹ ṣe máa ń sọ, it's about telling ourselves the truth. Mo kàn fẹ́ deviate díẹ̀ lọ sí ọ̀rọ̀ Auto Bola because it's causing a lot of kini in my comment section, and you know our people now. Auto Bola àtọmọ ẹ̀, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Our people perish because of lack of wisdom. So kádi tí lè gbọ́ la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. One thing about me is that I'm going to say my mind and there's nothing you can do about it. Tó bá mọ̀ pé okay, what I'm saying, you don't like it, leave my platform now. In fact, social media is free. Kí ló ṣẹlẹ̀ tẹ́yìn ò sọ̀rọ̀? Nǹkan tí mo dẹ̀ máa ń sọ ni pé most of these people that are commenting, they are not even vocal. Ẹlòmíì gan ò kàwé, kò lè sọ̀rọ̀ báwa ṣe ń sọ̀rọ̀. Do you think it's easy? It's easier to type within 5, kí ni mo ń sọ, 2 minutes ó ti type tán. But talk for hours or minutes, for 20 minutes, 30 minutes. Àwa gan tó jẹ́ pé we are just new in this blogging of a thing. Mo ní mo sì máa ń yin àwọn ìyẹ́wé tó máa ń ṣe show 2 hours, 3 hours pé wọ́n ń try. Àwọn Dorcas yẹn, they are all trying. It's not easy, I swear. Then you have to talk and people has to listen to you wípé ọ̀rọ̀ tó ń sọ yìí lóòótọ́ ni. Sometimes we have this thing, but àwọn nǹkan kan wà tó jẹ́ pé mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé bí mo ṣe ń ṣeré tó náà, mo ṣe wà discipline tó. I think people used to misunderstand that mo ní discipline gan. Mi ò kí ń tolerate shit. Mo lè máa wù ẹ́ sí tiẹ̀, ọjọ́ tí bá máa strike ẹ báyìí, wà kán wò pé, ah, sọ ọmọdé ìburú bíi eléyìí. I'm a very, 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 ni mo sọ fún yín, this is disciplined person. I'm not just anybody that you can come to my conversation and insult, whoever it is you think you are. That is just one thing tí mo fẹ́ kẹ́ understand. And ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé most of you people, ẹ kì í understand the point, kò kí ń yé yín nǹkan tẹ́ ẹ mọ̀ lẹ mọ̀. But I think that's where the problem of this world is. Sometimes you have to listen to the other side of the story. When we bring a show for you, we want you to add your opinion, which is fine. But at the same time, if we talk about the other things, listen. Listen. Mo máa sọ fún yín, èèyàn méjì ò kì í jẹ̀bi irọ́, àbí báwo lẹ ṣe máa ń pòwe yẹn? And at the same time, ṣe rí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lórí social media, àwa ò sí ńbẹ̀. We are the third party, so we cannot just pick a side. We are always the third party. A lè pick a side kan pé nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀. We don't live with Auto Bola and the daughter. We are only talking from afar. So tá a bá sọ lọ bí báyìí, a gbọ́dọ̀ sọ lọ bí báyìí. Lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, àwọn méjèèjì ló jẹ̀bi. So I want you to understand that fact. Both the mother and the daughter. Yes, there are some things Auto Bola did wrong. We all know this might happen. Even for the girl to stay that long with her mother, she tried. Only endurance gan ni. And Auto Bola cannot sit down there and tell us that there was no fight. Obviously, there will be a fight. Àbí kó jẹ́ pé ó dàbí ẹni pé èèyàn tó bá fẹ́ para ẹ̀ ni. Èèyàn tó bá fẹ́ para ẹ̀, àwọn tó commit society, ó yẹ kó ti yé yín, tó commit society, mi ò fẹ́ sọ ní èdè òyìnbó, ṣó yé yín? Èèyàn tó bá fẹ́ para ẹ̀, kì í ṣe ọjọ́ kan náà kàn máa gbé nǹkan jẹ, àbí tó kàn máa kán tó para wọn is a gradual process. Èèyàn tó bá fẹ́ pokùnso, ọjọ́ kan ló máa débẹ̀, ó máa gbé nǹkan tó òun dẹ̀ lè fi lè pokùnso, ó máa drop ẹ̀, ó máa lọ́njọ́ mi, á tún débẹ̀. Kì í ṣẹ̀ṣẹ̀kẹsẹ̀ lèèyàn kàn parẹ́ ẹ̀bẹ̀ yẹn. It's months and months of things and things. Ó dàbí ọ̀rọ̀ depression yẹn. Depression is like reoccurrence of something. Ah, mo ṣe eléyìí, ó fail. Mo ṣe eléyìí, ó fail. Kí ló dé tẹ́lẹ̀ sọ̀rọ̀ sí mi? Kí ló dé tọ́rẹ́ mi ò bá mi sọ̀rọ̀ mọ́? Kí ló dé tọkọ mi hate mi? Kí ló dé tọkọ mi fẹ́yàwó kejì? Kí ló dé tó jẹ́ pé àwọn ọmọ mi ò ṣe dáadáa ní school? Depression yẹn, nǹkan kéékèèké ló ń add up. Kì í ṣe pé ọjọ́ kan lèèyàn kan decide pé òun fẹ́ para wọn. Ọmọ tó mú passport kúrò nílé, kì í ṣe ọjọ́ yẹn ló ti ó. This is a process, a gradual process. So many things ló ti build up to that action. Ìgbà míì wà, ó máa débi tí passport yẹn wà, á mú báyìí, á tún fi sílẹ̀ pé òun. So many times ló ti ro kínní. If you listen to the conversation of the mother or to the video of the mother, the mother said something wípé that day before that thing happened, ó kàn dúró sókè òun wò. She was even still in denials before she even left the house, pé she was upstairs, ṣe wọn pé duplex náà ń gbé. Then she was looking at the mother downstairs. Here was pé, what is going on? This thing has been in it. Kì í ṣe pé ọmọ yẹn kàn mú passport tó kúrò nílé. A lot of things tó wà tó, in fact, kàn tiẹ̀ má já ǹjọ́ yẹn.
Gbogbo ìjà tó ti jà sílẹ̀ tẹ́lẹ̀, gbogbo misunderstanding ló máa build up kí ọmọ yẹn tó kúrò nílé. Àwọn point mi ṣe rí, ẹ jẹ́ a máa gbọ́ra wa yé. Instead of you coming to my comment section to insult me. Now I had an admin and the kí tẹ́ ń ṣe admin nìkan, I think they did something to my YouTube tó jẹ́ pé àwọn words kan wà tó bá drop ẹ̀, just because you can drop your, be mature with your point. Àwọn ọ̀rọ̀ kankan wà tó jẹ́ pé wọ́n ti trigger YouTube mi ń sìn báyìí, tó jẹ́ pé tó bá ti lè drop words yẹn, automatically you are off this kìíní. Èmi ò mọ̀ ṣe, mi ò dẹ̀ mọ̀ bí tó ti yàn blocking. Tó bá ti lọ, ó ti lọ nìyẹn. If my admin don't block you, bí o ṣe pé fún mi, if you use some words in my comment section, automatically wọ́n ti place àwọn words yẹn síbẹ̀, tó jẹ́ pé when the words come in, ẹsẹ̀kẹsẹ̀ they will remove you from that and I cannot bring you back. Ẹ jẹ́ a mọ nǹkan tá à ń type. Some of you come to my comment section to insult my children. Irú eré wo nìyẹn? Does that even make sense to you? That is it. Does that even make sense? Àti bá block yín, ẹ tún máa padà wọ́n yẹn. Kí ló dé tán block yín? Sẹ́yìn gan ṣe lọ́pọlọ? Ṣé dandan ní kẹ́ wà ń bí ni? Ẹ ṣe lọ ṣe ṣóò tí yín, àbí kẹ́ lọ síbi tẹ́ ẹ mọ̀ pé òkè wọ́n ti ń sugar coat ẹ̀ fún yín. Ọmọ ìyá méjì tó bá wọlé, tó bá jáde, tó bá rẹ́rìn jáde, wọn ò bára wọn sòótọ́ ọ̀rọ̀. We have to agree to disagree torí ọjọ́ míì ni. Ọ̀rọ̀ kékeré ló ṣẹlẹ̀ á sínú ilé pẹ̀lú àwọn méjèèjì náà, but at the same time, a lè sọ pé èèyàn báyìí nìkan ló jẹ̀bi. Nǹkan tó mọ yẹn ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, kò ń ṣe nǹkan kì í ṣe. Ókè, ẹ sọ fún mi, èèyàn mélòó ló ti jẹ́ runaway tó ti sá kúrò nílé tó end up well fún? Èèyàn mélòó lẹ mọ̀ tó sá kúrò nílé? Ọmọ mélòó ló ti sá kúrò nílé that always end up well for them? This is the reality of life. It's the reality of life. It's dangerous out there. One thing Auto Bola can never do is to pie that girl. Bó ṣe lè ṣe wèrè tó, kó ṣe wèrè, kó máa embarrass ẹ̀ tó. Auto Bola can never pie that girl. But out there, they can pie that girl. These are the reality that you people, ọ̀dẹ̀ kan sọ fún mi pé tó bá jáde, ṣe báwọn ọ̀rẹ́ ẹ̀ wà ń bẹ̀, àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé under parent wọn náà wà. Àbí permit lọmọdé yìí ní, she's still under her mommy's visa. Tí visa yẹn bá expire, how did she life? Sherry, even if you have a mother, life is still hard. Now imagine when you don't have a mother that raised you. No mother, no father. Ilé ayé tó jẹ́ pé ó le. Okay, let me tell you, if this girl is going through some financial, which is èèyàn gan tó níṣẹ́ ọwọ́ gan, you know how this country is now, tó jẹ́ pé by the time tó bá máa fún ẹ ní paycheck ẹ báyìí, tó bá máa di end of the month báyìí, gbogbo owó ti tán kó tiẹ̀ tó kó tó gba paycheck, everything is gone. Now imagine a girl that just started and no degree, o ò tí kàwé, no skill, o ò níṣẹ́ ọwọ́. How do you want to survive in that brutal world? Ẹ jẹ́ a máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé ẹ̀yin ló máa pè tó bá nídìí nǹkan kan? Ṣé ẹ̀yin ẹ rántí ẹ̀ àbẹ́ máa send owó sí? Would you guys send money to her? Ìgbà tí ìyá ẹ̀ ń sunkún online, ṣe send owó sí? Okay, let's go back to that mother of a thing. This is why I used to tell you people pé I'm more smarter than you. Ẹ̀yin máa ń fi emotion ṣe nǹkan, èmi máa ń lo reality ni. And too much of Nollywood, ó máa ń weaken brain èèyàn. Nǹkan tó ń ṣe most of you nìyẹn. Ẹ ti wo fíìmù pa, fíìmù lẹ fi ń judge. This is life, this is reality. We have to face the reality, and this is the truth I'm telling you. She might or might not, 80% chance wà pé ọmọ yẹn ó lè má end up well. Wọ́n lè introduce ẹ̀ sí oògùn olóró, wọ́n lè fún lóyún, because there's nobody there to guide her and to protect her. A lot of things can happen to that girl. 80% chance is there pé ọmọ yẹn lè má make it mọ́ for the rest of her life, and 20% chance ló lè fi make it. Ọlọ́run máa yẹ kéèyàn rọrùn. Ẹ wo percentage kìíní yẹn, ẹ lọ Google ẹ̀ náà. Percentage ọmọ mélòó ló jẹ́ run away tó ń end up well? Are you going to take care of her? Ọjọ́ tí Auto Bola ti ń sunkún lórí social media, ó ti di owó mélòó tá a dá fún to take care of this girl, this same girl? Ó ti di èèyàn mélòó nu yín tó dáwó fún? That is by the way. Báwo l'Auto Bola ṣe end up síbi tó end up sí lénìí? Is it not because she trusted people? Let's come back to the reality now. She trusted people. She believed what people told her. She didn't know that these people are going to destroy her.
And that is how she made it and she lost everything. The same thing náà ni ọmọ yẹn náà ti ṣe. Everybody that make sure that girl leave that house, she trusted them. What is going to happen to that girl, it depends on who she is, who she is with now. Who she is with now. Mo ń sọ fún yín pé temporary solution of ọmọ yẹn. I pray she end up well. That is my own prayer because she's a good girl. Yes, she can be angry. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé, okay, gbogbo wa nígbà tá a ṣe wà Naija, nígbà tá a ṣe ń live pẹ̀lú àwọn parents wa, there are times we have issues with our parents. We leave the house, run to a family member, stay with them, or leave or stay with you, understand? But this girl left the country. There's more to that. Ọmọ tí ò lówó, tí ò níṣẹ́, tí ò ní nǹkan kan, ó dẹ̀ ra ticket, ó dẹ̀ mú passport ẹ̀ kúrò nílé. How did this girl even have a passport or visa or everything before? Is it not through this mother? Ṣé ẹ̀yin lẹ donate owó fún abẹ́yìn lẹ? Ṣé ẹ mọ anything tí Sarah ń jẹ láti baby títí tó fi tó age yẹn? Every time that woman will be online crying, displaying madness. Did any of you contributed money to Sarah before? Ṣe bó máa sọ ó ní YouTube òun ò ṣiṣẹ́, ìyẹn Auto Bola, Facebook òun ò ṣiṣẹ́, PayPal òun, gbogbo ẹ̀ náà ti bàjẹ́. Have we ever given her a dime before? Let's be frank. Ó ti tèèyàn mélòó tó ti fún lówó? All of a sudden, you people care about the daughter. Yes, she make the right decision. You people, personal vendetta lẹ̀ ń jà. You are not thinking about that girl. Only mo sọ pé tọ́mọ yẹn bá need anything right now, she will need a lot of things. Who is donating? Who is going to give her? Ẹ̀yin tẹ́ sọ pé it's good she left her mother. Who is going to give her anything she needed in life? She will need shelter. She will need clothing. She will need food. She will need food. Ó máa lọ sí shelter. Even kan tó bá yẹ pé wọ́n accommodate ẹ̀ ni, àwọn tó accommodate ẹ̀ is just for a mere time. After some time, she will just start any work to be able to sustain herself. I hope it doesn't end up the way wọ́n ní mo sọ fún yín. I used to look at the worst thing that can happen, and we have to start from that before the best thing, because worst thing máa ń ṣẹlẹ̀ séèyàn nílé ayé ju good thing lọ. Let's be frank. It's easy for people to not make it in this life. Òun ló easy jù. Àwọn tí ò make ẹnu ayé ló pọ̀ jù. It's easy for people not to make it than for people to make it. I'm not saying the girl should move back to with the mother. Her peace, number one. But she cannot, she doesn't even need to live like that. Tó bá mọ̀ pé o ti wà of age and you want to leave, sit down with this your mother, have a conversation with her. Mom, okay, have you even sat down with this your mother and say, "Mom, please stop this thing you used to do on Facebook. If you don't stop, I want to leave." That is a mature way of anybody handling anything. Not just picking your passport and leaving home like that. Even your mother will be like, Okay, Toluwani, you want to leave. Where do you want to go? Okay, how do I support you? I want to go back to Canada." Tó bá yẹ pé ìwọ àti ìyá ẹ̀ ti decide pé, àbí ìyá ẹ̀ decide pé ẹ̀yin ò lọ Canada mọ́, ẹ máa wà Nàìjíríà. And you say, "Mommy, I want to go back to Canada. I want to face my life." She will give you things. Prayers, prayer ìyá gan kì í ṣe, no be beans o. Wípé Ọlọ́run máa sìn ẹ́ lọ, Ọlọ́run máa dúró tì ẹ́. Number two, she will give you money for you to pick up. She will care for you when there is nothing or there is no one. She will still be there. Òun ni mò ń sọ fún yín, Auto Bola can be everything. I say this with all my mouth. And this is not a blogger. Ẹ mọ̀ so many times not to drag Auto Bola and be by. This is not a blogger that I like. Nobody even that I like it. She can be everything. She can be crazy. She can be everything. But she loved that girl with everything she got. We all know that. Àfi tá a bá fẹ́ ṣàbòsí. So for you people that come to my DM to say rubbish, òun ni mò ń sọ pé ṣé you can take care of this girl? Or she's going to, when she need things, she need school fees, she need house, she need money to fend for herself alone in the wilderness. Ṣé ẹ máa dáwó fún? Because before you encourage anything bad, if anything happen to that daughter, ẹ̀yin náà lẹ máa fọmọ Auto Bola ṣe yẹ̀yẹ́. Wípé ọmọ kan ṣoṣo tó kù mọ́, ṣèbó òun nìyẹn. No be you, àbí kí n ṣẹ́yìn bíbọn ẹ̀. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ sọ́tà ọmọ yẹn lọ́la, bóyá wọ́n traffic ọ̀tá ẹ̀, àbí ọ̀tá ẹ̀ di druggie, àbí ọ̀tá ẹ̀ gboyún, ẹ̀yin náà lẹ máa wá fìyà ẹ̀ ṣe yẹ̀yẹ́ pé ṣé kò tán fún.
So you people, you are not coming from, you are using emotion to judge this thing, but let's use reality to judge this thing. Kì í ṣe gbogbo èèyàn tó wà ní Canada ló succeed. Kì í ṣe gbogbo èèyàn tó wà ní America ló succeed. Àìmọye ọmọ America gan tó ti dìdàkudà. I pray it doesn't end up like that. I just pray so. And whatever it is that Auto Bola is doing now, she's just trying to be strong. Number one, she's heartbroken. Ẹ̀yin èèyàn tẹ́tí ẹ̀ ń drag ẹ̀, ẹni sùúrù, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ṣé tọmọ tí yín bá sá kúrò nílé, how would you feel? Torí it's easier to judge from afar. It's easier to judge another mother that she's a bad mom. But tí ọmọ tiẹ̀, these children doesn't have anything to do with either you are good or bad. Nǹkan tó bá wà ní wọn, tó bá máa ṣe náà máa ṣe. No matter how you treat the child good. Ẹ wo ọmọ Bukky Jesse, for example. Ọmọ tó ń wọnú store tó lọ ń jọ́gẹ̀dẹ̀. Ọmọ tó yọ kitchen knife tó lọ ń gúnyàn. Ẹ wọlé tó ń gbé. Her mother has a house. He has the latest phone, the latest tab, the PS, he has everything. He's going to one of the best school. And at the end of the day, ọmọdé yìí lọ yọ ọ̀bẹ síyàn, ó lọ gba £30. Ọmọ onílé ọlọ́nà, ìyá ẹ̀ sọ pé ṣé £30 ló ní ìdí tí mi ì lè kó fún ẹ? Èmi tí mò ń fún àwọn èèyàn lówó online. This is children. You act like you don't know how to raise children or you don't know what children. Children, they live in another dimension. Nǹkan tó bá máa ṣe náà máa ṣe. Either you are good or bad. I just gave you a clear example for you to know how children behave. And just because you're fighting with the mother doesn't mean the mother is necessarily. Although Bola used to cross the line, but she lives for Sarah. I will say that anyway. We all know that, and that is the truth. Everything she has in this world is for Sarah. From the way she used to pray for that girl lórí online gan, we know that, ah, Jésù tó fún mi, ọmọ mi, Jésù tó fún mi, ikú ò ní pa ẹ́, kíní kan ò ní ṣe ẹ́, you will do all these things. Mo fẹ́ sọ kíní kan fún yín. Ọmọ tó sá lọ ń sìn báyìí, tá bá sọ pé okay, ó make ẹ̀, how is she going to get married? The marriage that your mother has pictured that you are going to, ah, ọmọ mi máa marry, ọjọ́ wedding ẹ̀. Auto Bola has talked about this before. Tolúwa ni mí, ọjọ́ wedding ẹ̀, ah, ayé máa gbọ́run máa mọ̀, they will know, kíní kan kíní kan. How is that going to happen? Èèyàn tó sá lọ, ṣé kò tún ní sá padà wá báyẹn? Or maybe she wants to marry without her mother's blessing. A lot of things here is not going to play well. But you people are too sentimental. Or maybe kí n sọ pé you are not IQ yín low for you to understand the danger that this thing that is engulfed in this thing. Torí ẹ̀ lẹ ṣe ń ṣépè fáwọn ọmọ mi. I don't care who you are. I don't want to know who you are. When you are gone, you are gone. There's no second chances. If you are training your own children to run away, look at the mother. She's still saying that ọmọ mi ò kì í ṣe ọmọ burúkú, because we all know. We did not know Sarah one on one, but we know that Sarah is not ọmọ burúkú. But ọmọ máa ń kọsẹ̀ once or twice. Ṣé ti understand this? This is peer pressure or anything. Ọmọ máa ń kọsẹ̀ once or twice. Even the mother is still in denial pé nothing must happen to my daughter. She's not a bad child. But at the same time, if you are not careful. Mo sọ kinní kan fọmọ mi, mo nígbà tí mo ṣe wá school gbà yẹn. Mo ní there was a girl, ah, ọmọ yẹn máa brilliant o. In fact, gbogbo wa máa ń jealous pé irú ibo lọmọdé yìí ti ní brain báyìí. Ọmọ ibo dẹ̀ lọmọ yẹn. Ṣé mọ̀ pé school la ṣe wà tọmọ yẹn gboyún? Even as brilliant as she is, nígbà táwọn wà ní school, ó gboyún ni, bàbá ẹ̀ disown ẹ̀. Everything is harded in this life. Everything ló máa ń hard kọ́mọ lè ṣe rere nílé ayé. In fact, your mother will sacrifice for you to become successful in this life. It's the sacrifice of a mother or ká sọ pé of a parent, either mother or father, ló máa ń jẹ́ kọ́mọ succeed nílé ayé, because the dream they cannot achieve, they will want you to achieve it. And these are just the facts of life. Why are you always or all of a sudden having selective amnesia? Tẹ́ máa ń gbàgbé nǹkan. Are you not parent too? Ṣé ẹ kì í ṣòbí ni? Ẹ wò, ẹ jẹ́ kí n máa lọ. I'm done with this matter. I'm not saying anything anymore concerning this. Sarah, if you need anything, please reach out to your mother. And forgiveness is allowed. She will still going to sweep it under something pé àwọn èèyàn ló kọ ẹ̀. Yes, but you need your mother. Àwọn èèyàn abánidá ò kí ń báni débẹ̀ o. All these people, jẹ́ kátẹ́gùn fẹ́ sí. I give you a year, then you start understanding what life is.
These people, they will not be there to help you. Have they helped you before? All these people supporting you online, have they contributed anything for your mother? Have they helped you before? What is now the assurance that they are going to be there for you for the rest of your life? That is it. Reach out to your mother or reach out to anybody that you're comfortable with. Either me, go. I don't mind. I will help you out. You are not a bad child. That is nǹkan tí mò ń rò mọ́ ẹ lára nìyẹn. You're a very good child. You've helped your mother. You've shown this so many times. Misunderstanding ni. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. And you didn't do anything wrong. If we look at it, you're exhausted, you're tired, you want to leave, and you left. But it's not the right thing. Just because that is the only solution to it doesn't mean that it's the right thing for you to do. Okay, so the process you use in doing it is not the right thing for you to do. That is just it. That is all I have to say. Ẹ jẹ́ kí n mọ nǹkan tẹ́ bá feel nínú comment section. Respectfully. Respectfully. Kò jẹ́ bó ṣe jẹ́. Have a wonderful day, guys. God bless you. Bye.